Gbogbo ẹ̀yin tẹ́ ti rò pé àwa náà ò lè lówó, owó ló wá délẹ̀ báyìí o. iTunes card $50 tí client promise mi.
Think say you dey wise.
Àwọn ará àdúgbò wo gbà. Ah! Tèmi gan bá kọ́kọ́ gba $50 iná. Ah! Gbogbo àwọn pàdé mi tó ti lé mi kúrò ní room wọn tá jọ ń gbé. Èmi gan á lọ set room tèmi. Màá wá dá ní room, màá dá gbálẹ̀. Àbí kí n má gbálẹ̀ ni? Ṣé kí n lọ kọ́lé sí Lẹ́kí ni? Rárá, ẹ má jẹ́ n pa ìwọ ara mi. Èmi gan dá nìkan set room. Màá wá ní TV. Màá tún ra bẹ́ẹ̀dì oní Versace àti generator.
Think say you dey wise.
Hustle tèmi náà wá bẹ̀rẹ̀ padà nìyẹn. Bí bá ṣe gbogbo eléyìí tán, orúkọ wọn lè máa jẹ́ náà o. Àbí kí n sọ ara mi ní owó baba Koko Zaria. Àbí kí n sọ ara mi ní Ṣáṣá Múra. Ìyẹn ò lè wá okay. Àbí kí n máa jẹ́ àgbà wáyà. Ah! Rárá. Ọ̀dọ́mọdé olówó. Rárá. Àbí kí n sọ ara mi ní ọ̀dọ́mọdé olówó ńlá ni? Ẹ́n! Màá sọ ara mi ní ọ̀dọ́mọdé olówó ńlá. Dàgbé yẹn náà wà okay. Gbogbo àwọn tó ti ṣẹ́ǹkì mi rí, èmi náà wá ṣẹ́ǹkì wọn. Gbogbo àwọn tó ti fọwọ́ gbá ìyàwó mi, èmi náà wá gbá ìyàwó wọn padà. Ẹ̀hẹn. Gbogbo ẹ̀yin olóṣó àdúgbò wa, ẹ rógo. Àsìkò wá tó kí èmi náà wá ṣẹ́ǹk back.
You think say you dey wise?
Èmi náà máa padà di ẹni tó ń pre-order online báyìí. Ah! Olúwa o ṣé o.
Olówó dàgó wọlé, olóṣì dàgó bóde.